Ewa, you're going nowhere.
I am going.
My decision is the final.
It's not about you.
Oh, it's about who?
It's about me and my child. I hate you. I regret the day I met you. I cursed the day I met you.
Ẹni jọ à.
Arákùnrin tó jókòó yìí, kò sí irú nǹkan tí wọn kì í fà. Wọ́n ń fa Arizona, wọ́n ń fa loud.
Kọ́lá kò jẹ́ ẹ̀ṣẹ́ iná tó bá ti lò tí wọ́n.
Wọ́n tún ní wọn ò ní bíráǹdì sìgá kan eléyìí tán bá ti ká mọ́dọ̀ àbókí ni.
Gíngíngíngín. Gbogbo ayé ni o.
Orí pé mi gan gbéjà wá bá ẹ ní.
Kàkà. Yé! Ìyàwó mi. Mo sẹ́yìn ṣe àìsàn pamọ́. Dúró dúró mọ́ wá. Yé! Wà ṣé o sẹ́mi fún mi ní ṣé o ṣe é ní dúró dúró kẹ́ má ṣe báyìí náà.
Ẹni tí mo rí tó dọ̀fẹ́ dẹ́yìn bùtù, àmọ́ tí ó bá ti bọ́ ọmọkùnrin náà báyìí, afọ́bàfilẹ̀ nílé ayé ti fọwọ́ bá nísìn, ó ti fi yín lẹ́yìn gangan ti fi yín lẹ̀ wá láti wá ṣẹlẹ̀ báyìí.
Ìṣòro tẹ́ ẹ ní àti bí iná ti ń ṣe yín.
Your guy is a murderer. I hate your boss with passion.
But I love you.
Don't love me.
Ó ti mọ pé bọ́bìnrin ṣe máa ń ronú nìyẹn. Tí nǹkan bá ti sáfẹ́rẹ́ díẹ̀ báyìí sí, ẹ máa fi pé ẹ̀yin lọ̀gá.
Kí ló sọ? Nǹkan sáfẹ́ kò sáfẹ́rẹ́ ẹ̀sà ó ṣe